Hello my people, welcome back to this channel. So first time coming across this channel, kindly subscribe to this channel and turn on notifications so you guys can find whenever we drop new video on this channel. Actor Mr. Latin and Madam Saje visit Ibrahim Chatta Film Village. They are there for a work. They want to shoot another movie. They are there for a work. I think there is a movie they are now shooting now on in Ibrahim Chatta Film Village. I think they are shooting because I have seen Saheed Osupa, Odunlade Adekola, Femi Adebayo, and Mr. Adebayo too. They are all there. I think they are shooting a movie. We don't know the title of the movie, but soon they will announce it. So this is Mr. Latin and Madam Saje. So Mr. Latin later made a post. He posted this photo. He said Ibrahim Akeem Ife transformed him to this, from Mr. Daddy, normal Mr. Latin we know, to Baba Ibadan. So you can see the tribal mark on his face. Enjoy the rest of the clips. I'll be saying bye for now. Make sure you subscribe to this channel, like this video, and turn on notifications so you get notified whenever we drop new video on this channel. See you guys in my next video.
Your Majesty, ẹ tóbi jù, mo káwọ́ sókè fárúgbó ọjọ́, ìdọ̀bálẹ̀ rẹ ó mọ́ gàjì ọ̀run. He who is and is to come. Ọlọ́run tó tóbi jù, ayé àtọ̀run gbà ọ́ lọ́wọ́ àwọn ọmọ. I have a very big ìgbéga wá láti oòrùn, Ọlọ́run nìkan ló ní ìdájọ́. Tó bá wù ú wá rẹ̀ nílẹ̀, ó tún lè pinnu láti gbé níga. Ìwọ ló kú òkè mi kò lè yè, ó tún jẹ̀yà tó yẹ kí n jẹ. Ẹni ò sí aṣiwèrè ni, Jésù ẹ ṣé ọba ńlá. I have a very big God. Ayé tí mi ní wọ́n wò mí palẹ̀. Stigmatized but not destroyed. I have a God that does not fail. Ayérayé ẹ má ṣe gbọ́. I serve a very